Fàyè gbà mí, Ọlọ́run mi, fàyè gbà mí o. Fàyè gbà mí, Ẹlẹ́dàá mi, fàyè gbà mí o. Mo fẹ́ ṣohun rere ní tèmi o, mo sọ.
Hallelujah, hallelujah, hallelujah! Celestial Church of Christ Ruling Cathedral tún gbé ìpàdé ńlá kan kalẹ̀ tí wọ́n pe àkọlé rẹ̀ ní Double Restoration, Amos 9:13 to 15. Ìpàdé ńlá yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Wednesday 15 títí di ọjọ́ Sunday, August 19, 2018. Oríṣiríṣi ètò ní yóò ṣẹlẹ̀ nínú ìpàdé yìí. Ní ọjọ́ Wednesday, revival service, lifting up by his power. Thursday, Women Council Conference, divinely restored. Friday, encourage yourself in the Lord in tribulation. Hey, Saturday, gbẹlámù gbẹlámù, barbecue with friends ní dédé agogo 6 sí aago 8 àṣálẹ́, that is to say from 6 p.m. to 8 p.m. Ọjọ́ Sunday kankan ní ìsìn ológo tá ó jó dáadáa, ọjọ́ àjọyọ̀ tí ìkórè àjọ̀dún wa ní Celestial Church of Christ, Luli Cathedral, Unit 4, Mulinga Business Park, Canton, Westmeath Island, from 12 p.m. to 5 p.m. Official person ní Mother Celestial Prophetess Adébísí Bákàrè, Mother Celestial Abímbọ́lá Lawal, Senior Elder Sister Láre Adébámbọ̀ àti Sister Angela Afọlábí. Harvest Chairman Yomi Sowemimo, Honorary Evangelist Ìdòwú Ìsìnkáyé, Superior Leader Tìmí Ògúnmúyìwá, Senior Elder Dr. Robert Announcer, Superior Evangelist Michael Túndé Afọlálù, Deputy Head of Diocese Island, Unit 4, Mulinga Business Park, Camden, Westmeath Island. Come and you will be blessed.
Olúwa ni